Owó tá a sì ti gbà, wọ́n ní ká kó fún ẹbí Timothy kó kún owó tí ó wà lọ́wọ́ wọn. So 17.205, 5,000 kan tún ti kú báyìí. So mo mọ̀ pé àwọn ó likely kó tún ti increase o, but minimum of ₦17.2 million ó ní owó tí àwa kò fún wọn báyìí. Ẹ wá jọ ṣe é pé tí mo bá ń raise fund fún yàn, tó bá ti tó, màá bẹ̀ yín kó ti tó. Ẹ jọ, ẹ má send owó kankan sí account yẹn mọ́ for now. Ẹ má send owó kankan sí account yẹn mọ́. Tí a bá tún fẹ́ lo account yẹn fún nǹkan míì lọ́jọ́ ọ̀la, á jẹ́ kẹ́ ẹ gbọ́. Owó tí ẹ send, bóyá ó ti tó, bóyá kò tí ì tó, òun kọ́ ní issue báyìí. Bó tó o, bí ò tó o, bí wọ́n máa ń gbà jù bẹ́ẹ̀ lọ o, bí wọ́n kì í gbà tó bẹ́ẹ̀ o, wọ́n láwọn ò tiẹ̀ gbowó. Barrister Fẹ́mi Fálànà SAN, lẹ́tà tí ẹbí Timothy kọ sí wọn, ẹbí Adégòkè Timothy tán kọ sí wọn, copy ẹ ti wà. Mo ti ń send, èèyàn kan send 2,000 nísìnyí. Nígbà mo lówó ti tó, ẹ jọ̀ọ́, ẹ má send ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́. Bóyá àwọn yẹn ti wá hang tẹ́lẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé láti send ẹ̀ tẹ́lẹ̀ ni. A jẹ́ pé ó súnmọ́ kọ́ pé táàbà kówó fún wọn gan, Ọlọ́run lè pé ó tún jù bá ń lọ, ó lè bí ọjọ́ bíi 18 káwọn míì tó ti san tẹ́lẹ̀ tí ò tí wọlé. Ẹ jọ̀ọ́, ẹ má send owó mọ́. Ìtí ẹ̀ mọ́ bá ń send sí òní àdúrà fún Barrister Fẹ́mi Fálànà SAN àti àwọn èèyàn wọn. Brother wa kan láti ìlú òyìnbó, wọ́n bá mi sọ̀rọ̀, network yẹn náà sá lọ.
Post account.
Ẹ́?
Ẹnìkan tó ti post account again.
Ẹ bá ẹnìkan post account number, ẹ bá mi delete ẹ. We don't need it again, we don't need it again, we don't need it again. Eh?
Hmm?
Eh? Ó ti delete ẹ. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe show, tẹ́ ń ṣe shows yẹn, tẹ́ ń bá wa post account number yẹn, ẹ̀yin náà ẹ bá mi spread ẹ̀ wípé kán má sanwó mọ́. Ẹ bá mi spread ẹ̀ pé owó tá a nídìí owó fún o, àwọn tó fẹ́ gbà wọ́n láwọn ó ṣe lọ́fẹ̀ẹ́. ₦17.2 million òun ló ti wà ńlẹ̀ tá a kò fáwọn ẹbí yẹn báyìí. So tí mi bá tún wọlé náà, màá hand over fún wọn, but now ẹ má sanwó kankan mọ́. Lẹ́tà tí ẹbí Timothy tí wọ́n kọ sí Barrister Fẹ́mi Fálànà SAN, mo ti spread ẹ̀ torí pé mi láǹfààní àti máa ṣe show nígbà yẹn. Mo ti spread ẹ̀, ẹ ti máa máa rí lórí social media, àwọn èèyàn ti ń lọ káàkiri. Tá a bá parí show yìí, ẹ máa rí lórí Facebook, lórí Instagram mi, Oríyọmí Hamzat Official. Màá send lẹ́tà yẹn sórí Instagram mi tẹ́ máa rí. So tí ẹbí kọ, tí Barrister Fẹ́mi Fálànà tán dẹ̀ fi agree, wọ́n làwọn ó ṣe fún wa pro bono láì gbowó kankan. So ẹ ṣé gan ni o. Ẹ máa bá a follow case lẹ́ẹ̀kan sí. Ẹ gbọ́, ẹ máa rí gbogbo tó bá ń lọ lórí YouTube, Oríyọmí Hamzat Rescue Mission. A máa report tó ṣẹlẹ̀ ní court. Ṣé ẹ gbọ́? Màá máa report tó ṣẹlẹ̀ ní court lórí àwọn pages mi. Kí ni ó ṣẹlẹ̀ Tuesday? Ẹ gbọ́. Èyí tó bá tún ṣe, ẹ gbọ́. I am a journalist, trained one, a broadcaster, trained one. I know what to say and what not to say. Ẹni tó bá ń bínú lọ́wọ́, àbọ̀rọ̀ mi bá mú ọjà jẹ, ó lè pè mí lórúkọ tó wù ú, bọ́n nǹkan tó matter ni pé I know what I'm doing. Bẹ́ẹ̀ ṣe lè pàdé mi, oh God. Bẹ́ẹ̀ ṣe lè pàdé mi